This is very important. Still on Justice for MOHBAD. For our international audience, you'll be getting your translation immediately after our guest is done talking. Although our guest is going to speak in both English and Yoruba, the language that is widely spoken where the late MOHBAD hails from. This is unbelievable. In fact, when I got this update, I was taken aback. It's a shocker. It's a shocker. Very, very emotional. I mean, people are sad. That's what I mean. Like, I think after this sadness, the next will be action. Action. And nothing more. Still on Justice for MOHBAD. Not so long ago, we got an update that the autopsy is out. And you know MOHBAD's father and every other person that is really seeking for justice for MOHBAD is only interested in three things. One, autopsy. Two, DNA. And the third is for justice. Through justice. That is the three things that everyone is waiting for. When I say everyone, I mean those that are really for MOHBAD, really for justice. We want justice. And when I say justice, I mean punishment. Autopsy, DNA, and judgment. Well, the Nigerian police came up with this. They said that there is a difference between autopsy is ready and autopsy has been delivered to them officially. Now, this brings me back to what MOHBAD's father said. Justice delayed is justice denied. That's it. He said the Nigerian police are not acting properly, that they have not done due diligence on this one. And we know the reason why they will not do due diligence. They are trying to cover for one of their own, WUNMI's mother. And unfortunately, MOHBAD's money is what WUNMI and her family are spending right now to stop justice for MOHBAD and to fight MOHBAD's father. And the reason why they could penetrate, the reason why they could get this done is because there is a crack in the wall. And that crack is brought about by MOHBAD's father and MOHBAD's mother. The reason I'm going to put both of them in one box is because we are not privy to what happened between both of them back in those years. But having said that, is it not right if MOHBAD's mother is a woman who has conscience to say, look, regardless of anything, regardless of the friendship that I have with WUNMI, regardless of anything, look, if this DNA is what we need to do to get over the argument, why don't we? No, she's saying WUNMI should not even care for a DNA. What kind of mother is this? Like and share this video. Tap on the subscribe button, turn on the notification bell, and to encourage this channel, kindly tap on that thanks button. Yes, the one with the love and the dollar sign in between it. Tap on it. Let us hear this one and we'll talk more.
Ẹ máa gbọ́ o, Ọmọ́wùnmí clears the air. Everything Baba MOHBAD has been saying about me are lies. I decided not to grant interviews because I am messed up mentally. WUNMI, you are not messed up mentally. WUNMI, I'm saying it to you categorically now. You are not messed up mentally. You know what you are doing. Ọmọ kékeré ni ẹ́ lóòótọ́, ṣùgbọ́n ọgbọ́n orí ẹ ju ti ìyá 70 gan lọ. Ẹ jẹ́ ká máa sọ lọ. And I need to take care of my baby. WUNMI, you are not the one looking after your baby. You have your sister there looking after her. Be a family yìí dẹ̀ ni. You have someone there looking after your baby. Even ìgbà tí MOHBAD wà láyé gan, oh, look after baby yẹn. Kàkà kó look after ọmọ ẹ̀, transformer ló ń pín kiri Lẹ́kí. Ẹ jẹ́ ká máa sọ lọ. He has been calling. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. I don't know why WUNMI doesn't want to own up. She likes shifting her blame on people. She likes shifting her blame on people. Ẹ máa gbọ́ o. Ó ní, and I need to take care of baby Liam. Ó ní Baba's aim is for me to be jailed. Ẹ máa gbọ́ o. Ó ní aim Baba's aim is for me to be jailed so that Everything that belongs to my son will be given to him. So Wunmi, you are admitting now that pé gbogbo nǹkan tí Mohbad ní láyé ẹ̀, àbí kò yẹ, gbogbo nǹkan tí Mohbad ní láyé ẹ̀, ó ti kọ sórúkọ Liam. So òun sọ fún wa sí pé bàbá ń fight ẹ so that wá á lè pa ẹ́, so that gbogbo nǹkan Liam á jẹ́ tiẹ̀. So lóòótọ́ ni gbogbo property Mohbad, orúkọ Liam ló wà. Ṣọ sọ fún ẹ pé Mohbad ò ní bímọ mọ́ ni? Àbọ̀ sọ fún ẹ pé Liam nìkan ni Mohbad máa bí sáyé, tẹ fi lọ fi gbogbo ogún yín, gbogbo ogún ọmọ ọlọ́mọ, ọmọ 27 years old tó yìí máa ní ọmọ tó lọ fi sí ogún Mohbad? Ṣó ti mọ̀ pé Liam nìkan ló máa bí fún Mohbad ni? Òun ló sọ bí o ṣe é pé confirm ẹ̀ fún wa. Ó ní Baba's aim is for me to be jailed so that everything that belongs to my son will be given to him. Báwo ló ṣe rò bẹ́ẹ̀, Wùnmí? Ẹ máa gbọ́ o. He has been calling Àdúrà, Mohbad's brother. Wùnmí, báwo ló ṣe mọ̀ pé ó ń pe Àdúrà? Wùnmí, ó máa ń parọ́ gan. He has been calling Àdúrà. Ẹ máa gbọ́ o. This is a man tó jẹ́ pé èmi, bàbá Mohbad àti ẹ̀gbọ́n dádì Mohbad tó wà ní Amẹ́ríkà, wọ́n pe Àdúrà láti joy. Ṣe rántí pé àwa sí tàtà wá sọ̀rọ̀ yẹn? Wọ́n pe Àdúrà, Àdúrà avoid wọn, Àdúrà avoid wọn to the extent pé wọ́n tún pe mọ́mì Mohbad ńjọ́ kan kó lọ jí Àdúrà. Wọ́n ní ó ti late, ipa Àdúrà ti sùn. Mo ń bọ̀, jẹ́ sáré block èèyàn kan. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Yeah. Ṣé ń gbọ́ mi? Wọ́n ló ti late, ipa Àdúrà ti sùn. Bàbá Mohbad ń pe Àdúrà pé kó wá rí àwọn ni. Wọn ò plan kankan. Ẹ máa gbọ́ nǹkan tí omi sọ o. He has been calling Àdúrà to lie against me at the coroner court. Wùnmí, ẹ bá wa pé Wùnmí, ẹ̀yin blogger Wùnmí, ṣé Àdúrà ló sọ fún Wùnmí pé bàbá òun pé òun pé kóun parọ́ mọ́ Wùnmí ní coroner court? Wùnmí, you are ó gbọ́njú láti mokodo, ṣùgbọ́n ó gbọ́n. Wùnmí, ó káràmásìkì mọ́kó, ṣùgbọ́n ó wà senseless. Wùnmí, ó gbọ́n rárá, ó mọ́rọ́ pa. Ẹ gbọ́, ó ní bàbá Mohbad ti pé Mohbad láti joy because wọ́n fẹ́, bàbá Mohbad fẹ́ sọ fún pé kó parọ́ mọ́ òun ní coroner. Báwo ni Wùnmí ṣe mọ̀? Wùnmí, ṣàdúrà ló sọ fún ẹ? Wùnmí, come to me, I will grant you open interview. Come and say what you know. Ẹ jẹ́ ká máa sọ lọ. To lie against me at the coroner court. Ẹ máa gbọ́ o. I have every proof. Wùnmí, if you have that proof, that proof you have is Baba Mohbad calling his son. The last time I checked, he has every right to call his son, Wùnmí. He has every right. O lè separate gbogbo family. Ẹni tó pa ló ti pa yẹn. O lè rádùúrà pa. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó ní I have every proof. Wùnmí, put out your proof there and I will debunk it for you. Màá gbé bàbá wá wá, a máa debunk proof ẹ yẹn. Wùnmí, every proof you have, put it out there and I will debunk it for you. Yeah? Ẹ jẹ́ ká máa sọ lọ. Baba said he saw some clothes. Ibi gangan ni mò ń lọ. Baba said he saw some clothes filled with blood when he came to our house after my husband passed away. That was a balanced lie. Wùnmí sọ pé kọ́ ni bàbá pa, pé bàbá ò raṣọ ẹ̀jẹ̀. Mo fẹ́ flash yín back ẹ̀ sìn. Mo bọ̀, mo fẹ́ sáré play nǹkan fún yín. Wùnmí sọ pé bàbá ò raṣọ ẹ̀jẹ̀. Ṣèbí tó wáyé pé bàbá nìkan ló sọ, a máa sọ pé lóòótọ́ ni. Mo fẹ́ sáré play nǹkan kan fún yín. Wùnmí àná ò mọ́rọ́ pasẹ̀. Àwọn tó Wùnmí ṣo fẹ́ gbọ́. Àwọn tó ń train ẹ, wọn ò good rárá. Ẹ tó rojọ́ kọ́ ló máa dà. Mo ń bọ̀, mo fẹ́.
Wùnmí, Ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni?
Ẹ wo.
Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mo béèrè lọ́wọ́ àti òkè, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? O mọ̀ pé kò sẹ́ni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá ipe bóyá à ń wò pé òun náà sọ pé lọ́wọ́. Wùnmí, ṣé ìtọ́wọ́ ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ scot free o. Bẹ́ẹ̀ ni ọlá ẹ̀jẹ̀ tó rọrùn lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi yẹ. Ó jẹ́ ká lù ìsọmọ yìí torí mi ti sọ pé wọ́n ló pa o. Mi sọ pé Sam Larry àti Naira Marley ò lọ́wọ́ mi, àmọ́ tí kúlé ò bá pa nítorí òun pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ, mo kàn dákẹ́, mò ń wò àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ́ kóra yín jọ, tẹ́jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ ṣe bó ṣe wù. Èmi kàn wò yìí o. Bí mo bá ti ṣe ju èmi, ó yàtọ̀ sí bó ṣe ju everybody, ó yàtọ̀ sí bó ṣe ju ẹlòmíì. Mo kàn dákẹ́, mò ń wò ni, torí pé ó ń kàn mí nínú. Wùnmí, tọ́wọ́ ẹ̀ bá wà nínú ikú Mohbad, ò ní lọ láì jìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá yẹ bí ẹ̀jẹ̀ kan náà ló wà láyé.
Ṣé gbogbo yín ti rí náà? Ẹ jẹ́ kí n padà lọ máa ka message yẹn. Wùnmí told that blogger pé bàbá sọ pé àwọn raṣọ ẹ̀jẹ̀.
Ó sọ pé irọ́ ni bàbá ń pa. Ṣé màá kọ́ tó yẹ sọ pé irọ́ ni bàbá ń pa? Ìtorí wọ́n ti ń sọ fún bàbá pé kò ya picture. Wùnmí, Ọlọ́run á dà fún ẹ, Ọlọ́run á fìyà jẹ. Ṣogógún tó gbójúlé yẹn, unless you come out and say your truth. Tọ́wọ́ ẹ bá wà nínú ikú Mohbad, you will not live to enjoy that property. I swear to God. Now, ṣẹ́rí, ó sọ pé irọ́ ni bàbá ń pa. Ṣàbẹ̀ pé tó bá pé Ọlọ́run máa ń mú àwọn ṣẹ́rí, Ọlọ́run ò ní fi wá sílẹ̀ tá a bá wà lórí òótọ́. Ṣé ń gbọ́ mi? Now, ṣàbẹ̀ pé ká sọ pé woman yóò bọ́ta sọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀ yẹn, Wùnmí máa sọ pé bàbá parọ́ ni. But Ọlọ́run tó ń dáná nídìí àrò tí ò kúrò ńbẹ̀, ó jẹ́ kí àbúrò ìyá Mohbad lẹ́ni yìí o kò ṣe family bàbá o. Tí bàbá bá ń purọ́, ṣé bàbá máa tún lọ bá àbúrò ìyá Mohbad ipe kó bóun purọ́? Wùnmí àná train ẹ dáadáa, ẹ máa gbọ́ nǹkan tó sọ̀rọ̀. Ó ní that was a blatant lie. He also called my mother-in-law that she must lie. Ṣé ń gbọ́? Ó ní bàbá pé ìyá Mohbad pé wọ́n gbọ́dọ̀ parọ́ mọ́ òun. Wùnmí, I will say everything with proof. Màá dẹ̀ gbé bàbá wá sórí chat. Wọ́n máa debunk gbogbo kínní. Ṣé fẹ́ gbọ́? Ẹ̀gbọ́n daddy Mohbad tó wà l'Amẹ́ríkà, wọ́n ti pe bàbá Mohbad àti ìyá Mohbad ipe kán jọ kán parí ìjà, kò ṣe pé kán máa fẹ́ra wọn o. Ipe ìyá Wùnmí tó ìyá Mohbad tó lọ bá Wùnmí tọ́jọ́ gba lọ́yà. Why tí ìyá Mohbad ṣe máa lọ bá Wùnmí tọ́jọ́ gba lọ́yà? Justice for Mohbad. Ó jẹ́ kí ìyá Wùnmí àti bàbá, sorry, ó jẹ́ kí ìyá Mohbad àti bàbá Mohbad kán pawọ́pọ̀ kọjọ gba lọ́yà ni pé ṣé nǹkan tí ìyá Wùnmí ṣe ṣó yẹ ṣá tí ìyá Mohbad ń ṣe. Máa yẹn try láti gbé wọn pọ̀. Wọ́n pè ìyá Wùnmí, wọ́n pè ìyá Mohbad, wọ́n pè bàbá. Bàbá ní àwọn lè ṣe meeting ní neutral ground pẹ̀lú lọ́yà wọn. Wọ́n pè ìyá Mohbad títí títí pé kó pàdé. Ìyá Mohbad ò gbà just because ó ti jẹ ìjẹkújẹ lọ́wọ́ Wùnmí, kò lè wá, kò lè so pọ̀ mọ́ bàbá mọ́. Ṣé ń gbọ́ mi? Now, the same woman yẹn ni Wùnmí sọ pé bàbá pè Wùnmí. Ṣé àwa idiot ló bá wà lórí internet ni? Ẹ́ ṣé àwa idiot ló bá wà lórí internet ni? Ẹgbẹ́ nǹkan tí Wùnmí sọ. Wùnmí sọ pé Baba also called my mother-in-law that she must lie against me in court, that she saw clothes that was filled with blood. Ṣé ń gbọ́ Wùnmí? Wùnmí sọ pé bàbá Mohbad pé ìyá Mohbad ikọ̀ sọ pé gbọ́dọ̀ parọ́ mọ́ òun pé wọ́n rí aṣọ ẹ̀jẹ̀. Ṣáwọn tó ọjọ́ sọ̀rọ̀, ìyá Mohbad àti bàbá Mohbad ò sọ̀rọ̀. Uncle tó wà l'Amẹ́ríkà yẹn ló interact láàrin àwọn méjèèjì. Wùnmí, ẹni tí bàbá Mohbad ò bá sọ̀rọ̀ ló máa wá pe ìyàwó ẹ̀ tó sọ̀rọ̀ wípé jọba mi parọ́ mọ́ Wùnmí pé wọ́n ráṣọ ẹ̀jẹ̀. Báwo ló ṣe possible, Wùnmí? Are you thinking with your brain at all, Wùnmí? Are you, Wùnmí? Èèyàn kan ló máa kọ̀rọ̀, èèyàn kọ́kọ́ ló máa ẹ́. Wùnmí, ẹ máa gbọ́ lọ. Ó ní he also influenced my mother-in-law sister to say that she saw blood in the house. Àti tí mo play lẹ́ẹ̀kan yẹn ni o. Wùnmí sọ pé bàbá ló influence àbúrò màmá Mohbad pé kó sọ pé wọ́n ráṣọ ẹ̀jẹ̀. Ah, Wùnmí, ah, àwọn ọmọ wa ò ní ṣìgbé lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀ ní ṣìgbé, ẹ̀ ní ṣìjẹ, ẹ̀ ní ṣìmú lórúkọ Jésù. Ààbò Olúwa dájú lórí yín. Tó bá ku ìṣẹ́jú kan káwọn ọmọ wa ṣìgbé lórúkọ Jésù, àbí kẹ́yìn tẹ́ fẹ́ má rí láyé yín kẹ́ ṣìgbé, ọ̀run àyà yín ya wọn lórúkọ Jésù. Ẹ ní gbé egun eléegun, ẹ ní gbé tó máa ṣekú pa yín, ẹ ní fí ọ̀tá yín níyàwó, ẹ ní fí ọ̀tá yín lọ́kọ lórúkọ Jésù. Ẹ wo nǹkan tí Wùnmí sọ, ẹ má bá mi dì í mú o. I am not a weak woman. I have so many things I can reveal about Baba. Why Baba, Wunmi? Wunmi, ọ̀rọ̀ Baba kọ́ là ń sọ. What killed Mohbad? We are not talking about Baba here. Baba is your bone of contention because Baba knows a lot. Why are you going to bloggers, Wunmi? Why didn't you tell the court all this? Why were you mute? Why did you keep quiet? What you put out there for us is that pé oh, first sọ̀rọ̀ because lawyer ẹni kò má sọ̀rọ̀, but you have the energy to go to bloggers to lie. Wunmi, you said you have a lot. Why don't you put it to the judge? Níjọ́ tó sọ̀rọ̀. Why going to bloggers? Bloggers cannot save you. Wunmi, read my lips. Kó lọ bá Linda Ìkejì. Kó lọ bá blogger tó tóbi jù láyé. They cannot save you. We will still come out and analyze everything. You said you have a lot. Why Baba? Because you know Baba knows a lot about you. You know Baba is the only problem you are having.
Just because Baba is asking for DNA. Ó ṣe jẹ́ pé àná, the same àná yẹn ni wà àti ìyá ọkọ ẹ lẹ sáré bọ́ síta. Just because Baba insists that pé ẹ ní sí òkú yẹn until táwọn bá ṣe DNA. Wunmi, you are not faithful. You are a knife, you are not a wife. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó ní, I can reveal a lot about Baba, but I decided to keep mute because of my son. Liam, if I start spilling secrets, what secret? The secret you want to hear is what killed Mohbad. Any other secret, Wunmi, go and put it in your backside. Wunmi, I don't want to know any secret. Nǹkan kíkan tó bá wà nílé yín, wọ́n ní ṣo ju aṣọ sínú pósí, ó sọ̀rọ̀ sí yẹn. Wọ́n ní ṣo pa Mohbad, ó sọ̀rọ̀ sí yẹn. Wọ́n ní ta ló ṣe kámẹ́rà wà? And mind you, the CCTV is working. Wunmi, bọ́ síta kó wá deny nǹkan tí mo sọ. CCTV ilé Mohbad ń work. Wunmi ló destroy ẹ̀. Wunmi destroyed it. Wunmi, mo sọ ilé ìfún ẹ, bọ́ síta kó wá challenge me. I told you I know a lot. But ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Wunmi máa ka gbẹ̀yìn ní ẹ lọ́kọ́ sílẹ̀. Wunmi máa ka gbogbo nǹkan tó mọ̀ nípa Mohbad. Wunmi, you have no secret. The only secret you want to know now is what killed Mohbad. No, but ẹ má bínú. The only secret you want to know now is what killed Mohbad. I don't want to know what happened behind the camera. Kí ló pa Mohbad? Kí ni ikú tó pa Mohbad? Any other secret? Wá ṣàlàyé gbogbo ogún Mohbad tó wà lọ́wọ́ yín. Wá ṣàlàyé aṣọ tẹ́jù sínú pósí fún wa. Wá ṣàlàyé aṣọ ẹ̀jẹ̀. Wá ṣàlàyé bó ṣe pé èèyàn 100 ìgbà tọkọ ẹ kú, tẹ́ ti fi òwú di létí, tẹ́ ti gbéyọ̀ sí láyà. Kí ni lọ́ọ̀yà àti àáfàá ń ṣe ń bẹ̀? Wá ṣàlàyé yẹn fún wa. A fẹ́ mọ̀ secret bàbá. Any secret a fẹ́ mọ̀. Gbogbo ìdílé kọ̀ọ̀kan ló ní secret. Nǹkan tó pa Mohbad la wà after, Wunmi. You are just beating around the bush. Ó ní, if I start spilling secret, people will know who Baba really is. Kò kàn mí, mi fẹ́ mọ̀ nǹkan tí bàbá jẹ́, nǹkan tí gbogbo yín bá jẹ́ kò kàn mí. Àbí kò yé yín? Nǹkan tí gbogbo yín bá jẹ́ kò kàn mí. All I want to know is that what killed Mohbad. Ẹ máa gbọ́ lọ. People will know who Baba really is, but my son will one day grow up to read them. Eléyìí tó kọ yìí ńkọ́? If not for Mohbad's demise, nobody knew he had a wife or a son. I don't want to know that. I am a very private person. Ah! Private person tó pín transformer kiri Lẹ́kí. Private person. Ó dẹ̀ lóhun private person. Okó ọkọ ẹ̀ síta bí ọmọ ọjọ́ 8. Ó dẹ̀ níwọ̀ private person. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó ní, mo ń bọ̀. Ó ní, I am a very private person. Baba told the media that Mohbad once said he wanted to throw Liam in the river. This never happened. Mohbad loved Liam so much, even more than me, his mom. Baba and I used to be very close. In fact, he was the one that said I must get pregnant for his son. He took me to mountains and prayer houses. He used to buy me different food, fruits and vegetables. He was my best friend. But the major reason why he is fighting me today is because of the money people contributed to Liam. So, owó wo ló kó fún Liam tó fi ń bẹ jà? Wùnmí. Kí ló tó ṣe attach owó, owó, owó mọ́ bàbá yìí? Ṣé o rántí pé bàbá yìí sọ pé kán lọ check account òun? Ó náà mọ òun ò fóun ní 500,000 rí. Bàbá yìí ò ń ṣe olójú kòkòrò Wùnmí. Tí bàbá yìí bá ní ojú kòkòrò Wùnmí, ilé tí Mohbad fi bàbá ẹ̀ sí tó fìyà jẹ bàbá ẹ̀ nígbà tó ní tán, tó abandon bàbá ẹ̀, tó lọ sí Lẹ́kí, tí ò tiẹ̀ wọ́n pé kóun bá bàbá yẹn tún lé yẹn ṣe Wùnmí. Bàbá yẹn á ti ṣojú kòkòrò, ọmọ yẹn á ti kọ́lé fún un. But bàbá yìí jẹ́ bàbá tó nífẹ̀ẹ́ ọmọ, tí ò nífẹ̀ẹ́ nǹkan ayé bí ìyá Wùnmí. Wùnmí, wọ́n sọ pé owó tó ń dá fún Liam, ìtorí ẹ̀ ni bàbá ṣe ń bá ẹ jà Wùnmí. Ṣé bàbá tó ò bá sọ̀rọ̀, bàbá tí wà tí ò sọ̀rọ̀ láti ìgbà tí Mohbad ti kú, bàbá yẹn ló máa wá máa bẹ́ ẹ jà nítorí owó tó ń dá fún Liam? Just because people are calling that man names, ó wá fẹ́ take advantage yẹn, ìwọ náà fẹ́ lẹ olè mọ́ bàbá yẹn lára. Nǹkan tí Wùnmí sọ nìyẹn. Ṣé gbogbo yín rí pé gbogbo I want to say my truth tó lọ bá blogger fún? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dì í mú sí ọwọ́ òsì yín. Ṣé ẹ rí ibi tí Wùnmí ti sọ ikú tó pa Mohbad ń bẹ̀? Ṣé mọ̀ pé kò sọ? Ṣé ẹ rí ibi tí Wùnmí ti sọ reason tó fi ju aṣọ sínú kòtò? Ṣé mọ̀ pé kò sọ?
Ṣé ẹ rí ibi tí Wùnmí ti sọ reason tó fi pé gbogbo èèyàn 100, tó pé àwọn èèyàn, tó pé bàbá Mohbad àti ìyá Mohbad? Ṣe rí pé Wùnmí ò sọ gbogbo yẹn? She's just beating around the bush.
Welcome back. You heard. You heard it. Now, the lady that spoke is a relative of Mohbad. And she said, "Wunmi, you cannot escape this one. You will not escape." We all know that she cannot escape it. The day that the body of Mohbad was taken out of the soil, the day Mohbad's body was exhumed, the day Mohbad's body got back to the earth, the day air blew on Mohbad, that day, the charm that they dropped in the coffin of Mohbad expired. And from that day onwards, they knew and they realized that they have dropped and they have put their legs and hands into a battle that they will never and can never win. Now, the only thing they could do is to resort into blackmailing, finding ways to escape, looking for some manipulative persons here and there, masters of manipulation here and there, trying to use them to change the narrative so that Wunmi will gain sympathy and gather all of this and run out of Nigeria, go somewhere in Europe, Canada, America, and seek for asylum, claiming threat to life, using the same Mohbad as a gateway for her to hide and spend and keep spending Mohbad's money. It's like Mohbad came to this earth to serve the purpose of Wunmi and her family. Like, they looked at Mohbad and they said to themselves, "You see, this one is going to slave both alive and dead for us." That's what it is. Imagine Mohbad is gone. They are still benefiting from the money generated from what Mohbad has done. Money people donated, money from his music revenue. They are benefiting from it, spending this to fight against justice for the same person that they are part of what took his life, directly or indirectly. And they still want to use this, capitalize on this, manipulate the story, present this abroad, and claim that Wunmi is running away from those that took the life of Mohbad. And who are these people? They want to show to those people who do not know what is happening, who are not aware of it. That's what they thought, that they could create it. They would say, "Oh, Mohbad's father is the one." But now the story is out there. Social media, you cannot run to Germany, anywhere in Europe. You cannot run to America and you think this story is not there. Social media, YouTube is there, Facebook is there, IG is there, TikTok is there with the same story. So if you present any lie, they will simply go investigate. They will investigate. This video, this analysis, they will listen to it. They will listen to it. They know that you're a liar, Wunmi Adebanjo. Cynthia Wunmi Adebanjo. That's why your name is being called out clear. Wunmi Cynthia Adebanjo. And some people say they say they've put out petition against you. That they've sent petition out to those countries that you might want to run to. That you are a prime suspect in the RIP of Mohbad. That you and your family and those with vested interest, those who wanted to serve vendetta to other people, they wanted to serve their opposition, enemy, or those who they feel they needed to crush. Very wicked people. They try their best, but their best is not good enough. It's not good enough. They have been crushed. Now, Wunmi, you are like someone who is trying to struggle for survival now. You're trying to see how you can get out of this mess, this web of wickedness and evil that has captured you. You're trying to get out of it.
There is no way to get out of it. There is no way out. There is no way out. So the only thing you feel, that's the last that you can do, is to say no DNA. I'm going to get off from anything that has to do with Mohbad. But mind you, you will pay all that you have taken from Mohbad. You have to pay. And don't forget, the autopsy, you will be judged. That's why I said there are three things that we want. Autopsy report, DNA result, and finally, judgment, justice, punishment. That's what we want. It's as simple as that. So you get asylum in one of the prisons. I think they call it correctional center now. You will go and be corrected there. Maybe you'll find peace when you meet with the other one that said she took the life of that television CEO. I think his name is Ortega or something. I can't remember his name. You will go and meet with her so you both can discuss. Or maybe they will find somewhere. Let's see how your mom can push and press on this one so you don't end up there. We've said, can you confess? Was there a mistake? Was it an accident? To fight him. He's a man. You feel he's stronger than you and you wanted to fight back. What happened? When the police got there, they saw the syringe much more than what the nurse claimed she brought. Till today, they've not told us the content of that syringe. Did you inject him with some home remedy? Did you inject him with some poisonous substance? Is there something else? Did any nurse give you something to inject him whenever these things happen? They say Mohbad likes to abuse nitrous oxide, laughing gas. When he took it, when he got home with the alcohol and the argument and all of that, he slumped. Maybe, I don't know. He got home, you guys were in the argument, he slumped later. You try to do your thing. I don't know. What did you do? What happened? You said both of you were in the room, locked together in the room. What happened? You came out. Mohbad did not come out. You called the nurse. The nurse said when he got there, Mohbad was weak. The police are trying to hide and cover up what the nurse probably must have seen when he got there. Was Mohbad bleeding? They try to cover up. They just want to nail the nurse and nail those who were privy to what happened. That's what they wanted to do, to cover it up and end it there. But they could not. They didn't succeed. They didn't succeed in just nailing the nurse. So you now, you are your mom. I don't know what you guys are going to do. I don't know what you guys are going to do about it. You and your mom. Maybe your mom will help you to, maybe both of you will stay together in prison. Maybe both of you will stay together in prison. So as I was saying earlier, I said the autopsy report, according to the Nigerian police, they say it has not been officially presented to them. And I'm kind of thinking the reason why this is being kept this long is because they are trying to see what they should present. Maybe they are trying to, we hope they don't do what we are thinking. Like the result is out officially. They know the cause of what happened. So they are looking at what they need to deal with. Like, what do we need to work upon? What should we present? Should we come up with our own version of what happened? Should we bring out a report? No, to them, they will be like, you know what, let's just put out something that will calm everybody and the streets will not be on fire. Now, what are you going to do? What are you going to do? Are you going to present to us, Nigerian police, what are you going to present to us? Are you going to present a watered down autopsy report like Mohbad died from natural causes or Mohbad died as a result of nitrous oxide? We have very knowledgeable people that will do research to find out if nitrous oxide can take the life of anyone or what you claim you found in him. We are going to find out. But I know that no matter how long they want to keep it or hide it, the truth will be put out there and nothing but the truth. What do you think about this one? Drop your comment, like and share. See you in the next update.